Ẹ̀yin èèyàn wa, ẹ máa rí wípé a fún yín ní ìròyìn ayọ̀ kan lánàá nípa àwọn ọmọ ológun Nàìjíríà. Ṣé ẹ rí lára àṣeyọrí táwọn ọmọ ológun ṣe? Ọwọ́ àwọn ọmọ ológun Nàìjíríà tẹ ìwé kan. Àṣàwọn ẹranko yìí náà, àṣé wọ́n ní ìwé tí wọ́n fi ń fúnra wọn níṣẹ́. Ṣé rí ìwé tí ọwọ́ àwọn ọmọ ológun tẹ̀ yìí? Gbogbo iye àwọn ọmọ ogun wọn tí wọ́n kó jáde, ibi tẹ́nì kọ̀ọ̀kan wọn máa dúró sí, ammunition tí wọ́n kó lé wọn lọ́wọ́, Ọlọ́run gbọ́, gbogbo ẹ̀ ló wà nù ìwé. Àsáwọn ẹranko yìí náà, àwọn náà ń ṣe, wọ́n ń ṣe bíi tòótọ́. Ẹ̀yin èèyàn, kí ló wà nù ìwé yẹn? Màá gbìyànjú láti yànnàná ẹ̀ fẹ́yìn èèyàn wa. Ṣùgbọ́n ọ̀gá ológun sọ̀rọ̀ o, ọ̀gá ológun Olúyẹdé. Ṣe mọ̀pá rẹ̀ ti pa láṣẹ fún wọn sìn pé kí gbogbo wọn kí wọ́n máa lọ sí Bọ̀nú? Wọ́n ti wà ń Bọ̀nú. Ṣùgbọ́n ọ̀gá ológun wá fìbínú sọ̀rọ̀ díẹ̀ látàrí wípé wọ́n ní àwọn aráàlú pé àwọn gan ń dá wàhálà tó pọ̀ lẹ̀ lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò yìí. Ó wá bẹ̀rẹ̀ sí ní sàwọn àlàyé kan bí àwọn aráàlú bí wọ́n ṣe ń èdè wọn. Wọ́n ní látàrí ìkọlù ńlá táwọn ṣe tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ ISWAP wọ́n kú lọ rẹpẹtẹ, wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn additional iṣẹ́ kan láti máa tọ́ gbogbo ìlú kiri. Ló bá di wípé gbogbo àwọn ẹranko tí wọ́n ti fara pa lójú ìjà, wọ́n bá tún rí wọn láàrin ìlú. Wọ́n láwọn aráàlú ò sọ̀rọ̀. Ṣùgbọ́n kí lọ̀gá ológun sọ? Ìgbésẹ̀ wo lọ̀gá ológun láwọn ò mọ̀ gbé báyìí lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò yìí? Àwọn eléyìí náà ni mo tún ní kí n sáré fún ẹ̀yin èèyàn. Ó ga o! Tẹ́ bá rí note tí wọ́n fi ń organize ara wọn, you can never believe it pé àwọn ẹranko yìí náà, àwọn náà ń ṣe bí ẹni wà organize. Àṣé kò yìí sì ń tòótọ́. Ẹ̀yin èèyàn, ìkànnì Àràbàrí, ọ̀rọ̀ tó ń lọ ní ìlérí wa náà la mú ṣẹpá mọ́ fẹ́yìn èèyàn l'update. Now, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú àṣeyọrí táwọn ọmọ ológun ṣe. Now, àná la múròyìn wá fún yín wípé àwọn ọmọ ológun Nàìjíríà wọ́n pa dẹ́ndẹ́ sáwọn ISWAP lára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ti ń sọ fún pé Àràbà, ó yẹ kẹ́ ẹ fún wa ní picture wọn, ó yẹ kẹ́ ẹ jẹ́ àrí fídíò wọn. Ṣe rí, ẹ má bínú, èmi ò fẹ́ take risk yẹn ni. Ṣe rí àwọn platforms tá à ń lò, èmi ní Facebook ní, èmi ní TikTok ní, èmi ní YouTube ní, wọ́n ní policy wọn tí wọ́n tó jẹ́ pé ó jẹ́ òfin wọn. Tẹ́ ẹ bá ti lè rú òfin yẹn báyìí, possibility kí wọ́n mú page tàbí channel èèyàn wálẹ̀ ó wà. Àwọn picture yìí dẹ̀ ni, àwọn fídíò yìí dẹ̀ rèé. Ẹ̀jẹ̀ rèé tó ń sọ̀bà ẹni tó ti fọ́ lórí wọn sì ń fẹ́ kán fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn hàn. Torí ẹ̀, à ń try àti protect àwọn platforms wa ni. Ẹ má bínú, gbogbo ohun tá a sọ fún yín, fact ni. Ẹ lè máa rí láwọn ẹlòmíì, àwọn míì ń post ẹ̀ sórí ayélujára, ẹ̀ rí wò ń bẹ̀. Now, lórí n tó wá ṣẹlẹ̀, yín èèyàn, ẹ wo àwọn ìwé tẹ́ ń wò yẹn lójú, ẹ wo àwọn ìwé yẹn o. Àwọn ìwé tí wọ́n fi ń fúnra wọn níṣẹ́, note nìyẹn. Bí ìgbà tí tíṣà bá fẹ́ lọ kọ́ ọmọ nílé ìwé, ẹ mọ̀ pé ó máa ní preparatory note tó ti prepare lẹ̀. Àwọn náà ní tiwọn. Àwọn ìwé yẹn nìyẹn. Wọ́n to orúkọ gbogbo àwọn ọmọ ogun wọn tí wọ́n rán lọ láti lọ carry out assignment yẹn. Ṣé mọ̀ pé mo sọ fún wa wípé Malam Fatori, ibẹ̀ ni wọ́n gather jọ sí, wọ́n fẹ́ lọ attack àwọn ọmọ ológun, base àwọn ọmọ ológun ni. Kí intelligence yẹn tó tẹ̀ wọ́n lọ́wọ́, kó tó di pé àwọn ọmọ ológun orí ilẹ̀ tètè pé àwọn air force. Now, gbogbo iye àwọn ọmọ ogun tí wọ́n kó jáde, àwọn lẹ̀ ń wò yẹn o. Gbogbo oríṣiríṣi ìbọn tí wọ́n gbélé wọn lọ́wọ́, kódà níbi tó le dé, wọ́n ní cameraman. Hey, I can never believe this. Wọ́n ní cameraman tó jẹ́ pé tẹ́ ẹ bá rí adúrú memory card tí ń bẹ nínú n tí fi ń record, ẹ̀rù Ọlọ́run ó bà yín. Now, wọ́n kó bọn lé wọn lọ́wọ́, iye ammunition, gbogbo ẹ̀ ló ń bẹ ń bẹ. Ẹ jẹ́ nǹkan àwọn nǹkan kan fún yín. Nigerian troops recover ISWAP notebook detailing attack plans, roles, weapons allocation. Ẹ gbọ́, attack plan book wọn, ó lágbára o. Ẹ wàá mọ̀ tó wà ń bẹ̀, ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti attack ó wà ń bẹ̀, ipa tẹ́nìkọ̀ọ̀kan wọ́n máa kó ó wà ń bẹ̀, oríṣiríṣi nǹkan ìjà olóró tí ń bẹ lọ́wọ́ àwọn ẹranko tí wọ́n kó ta pé kí wọ́n lọ attack àwọn ọmọ ológun ó wà ń bẹ̀. Now, ẹ wá máa wò ó. Nigerian troops have recovered notebook from slain Islamic State of West African Province ISWAP fighters in Malam Fatori, showing the group's plan and organization. The document list fighter mobilized for attacks, Their roles.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí, 59856632.
Assigned weapons and allocation ammunition. According to the security analyst and researcher Brant Philip, in a social media post on Wednesday, similar practice have been observed in other Islamic State provinces, including Puntland in IC Soma. Now, kí ni wọ́n ń gbìyànjú? Ó ní tẹ́ bá rí gbogbo ibi tí àwọn ẹranko yìí tí wọ́n ti lọ attack, wọ́n máa ń ní plan. Bí ìgbà tí manager tó manage team, ẹ mọ̀ pé ó máa ní game plan tiẹ̀, àwọn náà ní game plan wọn. Nínú game plan yẹn ni wọ́n ti ní iye àwọn ọmọ ogun. Nínú game plan yẹn ni wọ́n ti ní pé ok, ibi ni wọ́n máa dúró sí, irú ammunition báyìí ni wọ́n máa gbé lọ́wọ́, ẹ̀yìn AK-47 lẹ́ máa gbé lọ́wọ́, ẹ̀yìn RPG lẹ́ máa gbé lọ́wọ́. Bí wọ́n ṣe ṣètò ẹ̀ nìyẹn. Wọ́n ní bí wọ́n ṣe ń operate gan, wọ́n fẹ́ máa ṣe bí state, wípé bí wọ́n ṣe láwọn operatives wọn ni wọ́n ní cameraman tó ń tẹ̀lé wọn, ni wọ́n ní àwọn ọlọ́pàá lóríṣiríṣi láàrin wọn. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé orúkọ wọn, wọ́n ní Islamic State làwọn. Ọ̀rọ̀ burúkú bọ̀. Inú mi dùn páwọn ọmọ ológun wọn ṣàṣeyọrí. Now, àwọn ọmọ ológun ti ní upper hand báyìí, torí gbogbo document tí wọ́n ń lò, game plan wọn, ìgbà tí nǹkan dojú ẹ̀, ọ̀tá ba gbogbo àwọn tí wọ́n kó lọ. Bọ́ǹbù la pè é. Mo sọ fún yín pé orí àwọn nǹkan fọ́. Ẹ mọ̀ kẹ́ẹ̀rẹ́ èèyàn kórìí rẹ̀ ti fọ́, kẹ́ẹ̀rẹ́ èèyàn kápá ti lọ, kí gbogbo ẹ̀ ti já wa. Lágbára Ọlọ́run, àwọn ọmọ ológun yìí wọ́n tún máa ṣàṣeyọrí sí i. Now, gbogbo òwe yìí sìn, ó ti wà lọ́wọ́ wọn. This now will now give our military men opportunity láti mọ àwọn ọ̀nà tí wọ́n ń gbà láti máa ṣàwọn iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe. Now, pẹ̀lú n tó ṣẹlẹ̀ yìí, gbogbo document yẹn ó ti wà lọ́wọ́ àwọn ọmọ ológun. Eléyìí gangan ló wá mú kí ọ̀gá ológun Olúyẹdé, òun náà ti wà ní Bọ̀nú báyìí, tó fi ṣe bí ẹni fìkanra sọ̀rọ̀ díẹ̀. Kí dẹ̀ ló fa ọ̀rọ̀? Ó ní wípé lẹ́yìn ìkọlù tí wọ́n ṣe fáwọn ẹranko yìí ní Malama Fatori, wọ́n rí wípé àwọn wá wò pé ok, àti ìgbọ́dọ̀ dúró, because àwọn táwọn attack náà, wọ́n á tún ti lọ máa regroup ara wọn jọ. Ẹ mọ̀ kákan ládùúrú bí wọ́n ṣe pa wọ́n yẹn, wọ́n ṣètò láwọn fighters tó ṣe pọ̀. Wọ́n á wò pé ok, ẹ má jà dá dúró, ẹ já tètè gbogbo agbègbè yẹn, ká tún bẹ̀rẹ̀ sí ní patrol. Nígbà tí wọ́n wá ń patrol káàkiri àárín ìlú ni wọ́n wá ń discover wípé wọ́n padà ń rí àwọn kan lára wọn tó jẹ́ pé wọ́n ti wà injured, tó jẹ́ pé tẹ́ bá rí mi láàrin wọn. Eléyìí gẹ́gẹ́ ló wá mọ̀gá ológun tó fìbínú sọ̀rọ̀ pé, "Ah, ẹ̀yin aráàlú, gbogbo nǹkan báyìí ń ṣẹlẹ̀ láàrin ìlú. Àwọn tí ìbọn bà, àwọn tí bọ́ǹbù ti gé apá wọn, tí bọ́ǹbù ti gẹ́sẹ̀, tí wọ́n manage láti escape, wọ́n wà pẹ̀lú yín láàrin ìlú. Ẹ̀ẹ́dẹ̀ lè sọ fáwọn ọmọ ológun." Now, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Èyí tẹ́ bá ń tẹ̀lé wa lórí ìkànnì àràbà, máa ń sọ nǹkan kan wípé àwọn ẹranko yìí, àárín ìlú ni wọ́n ń gbé o. Àwọn aráàlú, wọ́n ṣe kíni? They knew them. Even gbogbo àwọn tí wọ́n pera wọn ní àgbààgbà lókè ọya, wọ́n mọ̀ wọ́n. Ṣé ẹ ti gbàgbé one Americans tó ní non government organization tó wá sí north, tó wá ṣe research, tó ṣàlàyé gbogbo bí wọ́n ṣe ń operate? Ó ní gbogbo àwọn emir yẹn, gbogbo wọn ni wọ́n mọ̀ àwọn people yìí, but láti jáde tú àṣírí wọn fáwọn ọmọ ológun is a problem. Now, ìgbà tí wọ́n wá rí wọn ni wọ́n wò pé ẹ̀ẹ́ irú nǹkan báyìí ń ṣẹlẹ̀, ẹ̀ẹ́dẹ̀ lè sọ fáwọn ọmọ ológun. Lọ́gọ́ ológun wá fìbínú sọ̀rọ̀ wípé tá a bá máa conquer àwọn people yìí tòótọ́, ó wà lọ́wọ́ ẹ̀yin èèyàn yìí, torí ẹ̀yin náà ẹjọ́ ń kọ́mọ lùbọ́ pẹ̀lú wọn ni, ẹ̀ ń bò wọ́n láṣìírí, ẹ̀ tú àṣírí wọn síta.
But àwọn èèyàn kan náà tó wá ń sọ̀rọ̀ wípé, ah, wọ́n lè jáde kí wọ́n sọ̀rọ̀ o. There was a èèyàn kan nínú àwọn ará òkè ọya yẹn tó sọ̀rọ̀, tó sọ ohun tó ṣẹlẹ̀. Ó ní the reason why táwọn aráàlú ò fi lè sọ̀rọ̀, tẹnu wọn ò fi tọ̀rọ̀, ni wípé ẹnikẹ́ni tí wọ́n bá gbámú kó lọ fáwọn ọmọ ológun ní any intelligence nípa wọn, pé bí wọ́n ṣe ń rí àwọn tí wọ́n farapa láàrin ìlú tí wọ́n padà mú wọn yẹn, wípé aráàlú tí wọ́n bá gbámú tó bá dánrú ẹ̀ wò, wípé ọ̀run làlà ni o, pé kì í so nìkan kan ní ó fara gbá. Wọ́n wá ṣàlàyé ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nílùú kan, Yobe ló ti ṣẹlẹ̀, tí àwọn aráàlú tí wọ́n fáwọn ọmọ ológun ní intelligence. Intelligence tí wọ́n fún wọn, bá sì rí ṣe tú sáwọn ẹranko lọ́wọ́ nìyẹn. Náà bá pàṣẹ fún wọn wípé àwọn fún gbogbo ará village yẹn ní 7 days kí wọ́n fi kúrò láàrin ìlú, pé tí wọn ò bá kú, àwọn ń bọ̀ wá bá wọn. Wọ́n dẹ̀ padà wá níjọ́ keje nítòótọ́. Èèyàn more than 100 people ni wọ́n pa nípa àkà. Àwọn aráàlú náà wá ń sọ pé n tá àfi lè jáde nìyẹn, ta ló bí dáa tí ó jáde sọ̀rọ̀? Wípé gbà míì táwọn bá jáde, táwọn bá sọ̀rọ̀, àwọn ẹ̀ṣọ́ aláàbò kì í ṣe pé bóyá wọ́n station wọn sí gbogbo àwọn abúlé yẹn, wọ́n ń káàkiri ni. Ìgbà tí wọ́n bá dẹ̀ máa wá, ó léwu. Bọ̀ ọ̀gá ológun wa sọ wípé níbi tọ́rọ̀ dé dúró báyìí, they must máa fún àwọn ọmọ ológun ní intelligence bí wọ́n bá ṣe ń rí wọn, wípé àwọn kìíní náà kì í ṣe pé ó níbì kan tó yàtọ̀ tí wọ́n ń gbé o, àárín ìlú náà ni wọ́n ń gbé. Ẹ mọ̀ iye àwọn tí wọ́n ti arrest ni, tí wọ́n ń supply wọn lépo. Ṣé bí epo ni wọ́n fi ń gbogbo ọ̀kadà tí wọ́n ń kó káàkiri yẹn? Yes, they are using petrol. Ṣé báwọn kan ló ń supply wọn ní petrol? Àwọn kan ló ń supply wọn ní drugs. Àwọn tó bá farapa láàrin wọn, ṣé báwọn doctor kan ló manage lọ tọ́jú wọn nínú igbó? Automatically, ṣẹ́rí kìíní yìí lókè ọ̀yà lọ́hùn, tá a bá ní tanra wa, ó ti fẹ́ di lucrative business. I'm telling you, because àwọn locals kan náà, àwọn villagers kan náà, they are benefiting from it. Wọ́n ti wá sọ di real business. Àwọn kan ló ń supply wọn láwọn ammunitions kan náà. Bọ̀gá ológun ti sọ̀rọ̀, ọ̀gá ológun Olúyẹdé, ó níbi tọ́rọ̀ dé dúró báyìí, kò sójú àánú mọ́ o, pé torí tẹ́ ẹ bá wo ìgbésẹ̀ táwọn ẹranko yìí tí wọ́n ń gbé, ọmọ ológun ló ni wọ́n ń dojú kọ jù, àwọn sì ni wọ́n sì ń fara pa jù. Pé bẹ́ẹ̀ fún díẹ̀ yìí, aráàlú kan táwọn bá ti mú pé ó ń ṣe légbè àbò ń hèdè àwọn people yìí, báwọn ó ṣe treat àwọn ẹranko yìí, bẹ́ẹ̀ náà làwọn ṣe máa treat irú èèyàn bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ kí n sáré ka àwọn nǹkan kan fẹ́yìn èèyàn wa, kó mọ́ dàbí pé àròsọ náà ni gbogbo ohun tí àràbà kan tiẹ̀ ń sọ yìí, ó sà ń sọ gbogbo ẹ̀ lórí náà ni só wà ń bẹ̀ ni mi ò sí ń bẹ̀, ṣùgbọ́n bá a ṣe ń rí wọn làwa mú wa ń tà bá rí àní jáde ká mọ sọ fún yín. Ẹ mọ̀ gbọ́ o. Stop shielding terrorists. CDC send strong warning to the northeast communities. Message tí bàbá yẹn fi sọwọ́ sí wọn nìyẹn, ìyẹn ọ̀gágun Olúyẹdé. Ó ní ẹ dá dúró, ẹ jẹ́ kó pín dé bá ní north east bẹ́ẹ̀ ṣe ń hìdí wọn. The chief of defence staff, CDS, General Olufemi Oluyede, says communities in Borno and Yobe must take ownership of the fight against terrorists, as local operatives remain critical in ending insurgency. Mr. Oluyede said this on Thursday following a strategic assessment by the Armed Forces of Nigeria on ongoing counter-terrorism operations against Boko Haram and ISWAP. He said that finding indicated that the effectiveness and sustainability of military operations were closely tied to the cooperation and commitment of local communities. Ó wá bẹ̀rẹ̀ sí ní sàwọn àlàyé fún wọn. Ibẹ̀ ló ti ṣàlàyé pé àwọn káàkiri ìlú, àwọn ará wọn tó wà injured, tó jẹ́ pọ̀ daràn ni wọ́n, kó tó di pé wọ́n wá ń kó gbogbo wọn. Now, àdúrà mi fáwọn ọmọ ológun ni pé bí wọ́n ṣe ń tẹ̀síwájú lórí eléyìí sìn, Ọlọ́run á máa fún wọn ṣe, wọ́n á rí ṣe. Gbogbo àwọn tí wọ́n bá dẹ̀ tó jẹ́ pé wọ́n ń gbénú òkùnkùn ta fà sínú ìmọ́lẹ̀, Ọlọ́run máa tú gbogbo wọn láṣìírí. Ìyìn tí wọ́n kàn tiẹ̀ ṣe lánàá yẹn, ah, àná yẹn fẹ́ jẹ́ ọjọ́ tínú mi dùn jù, because I'm so happy, because àwọn setback tó dé láwọn ìgbà kan yẹn, ó ká mi lára. Mo kàn wó pé àwọn èèyàn kan náà rèé, wọ́n níyàwó, wọn lọ́mọ, wọn lẹ́bí, wọn lára, tí wọ́n dẹ̀ fẹ̀mí wọn ṣòfò yìí. Bọ̀ bí wọ́n ṣe pa wọ́n yẹn, látẹ̀ní lọ, láti ìsìn lọ, kò sí ìdáríjìn, kò sójú àánú fún terrorist tí wọ́n bá ti mú wọn. Kán mọ́ rán wọn padà ṣé náà já àná mọ̀ ni wọ́n rán wọn lọ ní àbí náà bo kí wọ́n sá rán wọn lọ bì kan, kán mọ́ bá wa gbáyé mọ́. Ẹ̀yin èèyàn, Ibi tí àríyàndé nìyẹn. Now, àwọn tí wọ́n dẹ̀ jí kó ní Cocoa Farm, ẹ̀yin èèyàn ní Ìbàdàn nídìí ayùn rẹ̀, wọ́n tún ti rescue àwọn èèyàn méjì sí i láàrin wọn gẹ́gẹ́ bí èyí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n bí latest update bá ṣe ń jáde lórí ọ̀rọ̀ yẹn, á tún gbìyànjú ká mọ̀ fún ẹ̀yin èèyàn wa. Ṣùgbọ́n ẹjá ọ̀rá fi mọ́ bá ẹjá fi mọ́ báyìí kí a tún mọ̀ wojú àwọn nǹkan míì tá a bá tún rí gbọ́ tá a tún mú wá fẹ̀yìn èèyàn wa. Ẹ ṣeun o fún àtìlẹ́yìn yín gbogbo wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ó dàbọ̀, ó dìgbà kan náà.